Àlàjì àgbà, akramakumullah. Billahi minash shaitani rajim. Ó ní alladhina yazkuruna Allaha qiyaman wa qu'udan wa ala junubihim. Ibi ìrun nìkan òun ni wájibù kéèyàn ó forí kalẹ̀ kọ́lọ́hún ó tó lè gbà á. Ibi ìrun nìkan ni ó jẹ́ obligatory kéèyàn ó rùkú kọ́lọ́hún ó tó lè gbà á. Èèyàn lè rọ̀gbọ̀kú báyìí kó sọ fọ́lọ́run pé Ọlọ́run dákun, àmọ́ ní bábìlẹ̀ ádàbí látara ládàbí láti wá rí i pé ní bábì tà á dùbì máa rọ́bìnà láàfin wá tẹ̀lé tadarru'an wa khufiya. Àwa la fẹ́ bẹ lọ́hùn fún wọn. Tí wọ́n bá dúró, ọba mi ò lóhùn ò ní gbà á. A fi Ọlọ́run, a fi bẹ lọ́hùn. Àáfàá wa nígbà tí kí ló kọ àáfàá Ọmọrùdín, nígbà tó kéwú tán lẹ́yìn tó jáde sánáwì, ó wá lóhùn lọ sí sójà, àwọn wá ń sunkún. Eléyìí fi hàn wípé gbogbo àwa tá a jọ ń kéwú lónìí, ẹ jẹ́ á tarí àwọn ọmọ wa lọ bí nǹkan míì.
Ẹ jẹ́ àtàrí wọn lọ bí nǹkan míì.
Bọ́mọ bá kéwú tán tẹ́ tún ní lọ sàrábìkì ń lè wé, ẹ wé sí ọdún rẹ̀ ń lè kéwú nù.
Ẹ̀ ń sọdún ẹ̀ lófò nù.
Ẹ sì ń sọ ọ̀la àwa mùsùlùmí dìdàkudà.
Ẹ̀ ń sọdún àwa dìdàkudà.
Torí tí gbogbo àwa tá a kéwú tá a bá já sí wípé kéwú náà la tún lọ ké yunifásitì, a ní ní Muslim hospital nígbà tá a ní ẹni ó kéwú tó rí di mẹ́sìn, a ní ní ẹnjìníà tá a pariwo àbíkáyà Àlàjì àgbà navy ni wọ́n. Bàbá wa Mubarak, àbí ẹ̀yin ni ẹ̀yin la bá ń lé. Bàbá wa General Abdulrasheed sáàtì ni wọ́n pẹ̀lú àwọn General Buhari tí bàbá sì tí wọ́n sì dórí khilafa bàbá wọn. Ọba tí ò kádàrá páwọn ó jẹ khalifa gangan ni. Téèyàn bá gbọ́ bí tẹ́tí ń ṣe wá sí ẹni à sójà ebi náà lárí lára àfà. Ó túmọ̀ sí pé mustakbalu kéwú dáa. Ńjọ́ tóun bá dọ̀gá yányán bẹ́ẹ̀, gbogbo wa láàmú sọ pé ọmọ mùsùlùmí fẹ́ ṣe sójà. Gbogbo yín pátápátá ẹ̀ ní wálẹ̀, ẹ̀ sì ní bógun lọ.
Àmín.
Ọlọ́run wọlé àwọn àfa wa gbà, yóò bá wa ṣàánú yín. Ẹ dákun, ẹ bá ń ṣe masha Allahu mẹ́ta mẹ́ta fún wa. Bisimilahi rahman rahim. Masha Allahu la quwwata illa billah. Masha Allahu la quwwata illa billah. Masha Allahu la
quwwata illa billah.
Barakallahu fikum jami'an. Ẹ ṣeun. Ẹ dákun, lábẹ́ àṣẹ bàbá wa oníyanjú bàbá.
Damallahu hayatahu.
Mo nígbàgbọ́ pé tí n bá ti kí bàbá, gbogbo wa tá a wà ń jòkó ni mo ti pè, mo ti kí. Àfà Abdulrazak.
Baqakumullah.
Gbólóhùn tó fẹ́ wíwùn náà ni ó wí ká fi kí bàbá wa àgbóníyanjú.
أيا خالق الإسباه والهب قد جئنا.
Bàbá, ẹ dákun, mo fi àwọn tẹ́ ẹ tara wọn jáde, ẹ dákun, ẹ jòkó dáadáa.
بأمرك فينا لنا.
Kò ní tẹ́ mi lọ́rùn, ẹ jòkó dáadáa bàbá, ẹ dákun, èmi náà ti fẹ̀yìntì, ẹ dákun bàbá.
على ملة المختار.
Ẹ dákun, ẹ dákun.
ما كان رحمة لنا ولكل العالمين بلا استثناء. على درب قوم أصله الدين أمره وأفنوا كثر الجهد قلبا كذا شأنا. فأوله تاج لبيب مؤسسه.
Bàbá wa àgbà síngì ni.
بسمرتنا الأتيان عاصم العلا فضنا.
Gbogbo wa tá a wà ń jòkó yà, àlùbáríkà bàbá wa kò ní ẹ̀jẹ̀.
إمام اختياري كمالنا.
Àárọ̀ yìí ni mo wo pósítà.
مجدد كون الدرس أقم به فقنا.
Mo wá bá topic ń bẹ̀. Religious controversy, its causes. Láàárọ̀ yìí tá a fẹ́ kò lé. Mo wá sáré prepare péjì 6 kó máa jẹ́ an-nizaatu ad-diniya sababuha wàsúbùlù hululiha aw wàsúbùlù mu'alajatiha ala daw il-kitabi wa sunna.
وشيخي صفي الله خير خليفة.
Religious controversies, causes and solution in line with the Quran and Sunnah.
هو السر لأجداد إنا به سرنا.
Bàbá wa gbà ọlọ́mọ ṣàjárí gbogbo yín tán.
صلاح الدين.
Àmọ́ sì kò lè jẹ́ lọ́bẹ̀ mọ́ rárá.
جئنا بمثله كل اللغات فاهم يعجب الكون.
Àmọ́ torí ẹni ó rí pósítà, torí ẹni ó rí pósítà àti àwọn ọ̀ràn táwọn àáfàá wa ń dá sí wa lọ́rùn. Àáfàá wa àgbà ti tó dára nǹkan sí mi lọ́rùn nísìn, ẹ̀yin kọ́ àáfàá wa àgbà lẹ́yìn yìí ni. Ẹ wo ònùwánu kọ̀sídà wọn. Ìsínà fámìsì lúkà láyà kúlù. À kẹ́nìkan wá ríru eléyìí òun ní ìsìnká wá níta ni wọ́n fi yìn. Ìsínà fámìsì lúkà láyà kúlù sàfàṣìfà. Kó wá jásí wípé wọ́n wá rí tọ́pìkì olúwa rẹ̀ wá discuss ẹ̀. Àsìkò ní o, mo ti mọ́báhásù mẹ́rin ni mo fún un. Mọ́báhásù alákọ̀ọ́kọ́ mo ní ó máa jẹ́ mùkọ́dímà, kó máa jẹ́ tààrífù ànìzáù. Sọmọ wípé controversies sí plural ni fún controversy. Ànìzáù, ànìzáàt. Tẹ́lẹ̀ mi bá fẹ́ tó lè ní àlìtìláfù díní. Tó bá ti ní ìtìláfù díní kò lè jẹ́ controversy mọ́.
Kò lè jẹ́ bẹ́ẹ̀ mọ́.
Nìzáwù ní controversy. Kódà ò gbọ́dọ̀ pé ní conflict, torí pé conflict ntí máa bí àìgbọ́ra ẹni yé ni.
Àìgbọ́ra ẹni yé ni.
Àmọ́ nìzáwù jáhálù ní máa bí. Fàyàtàbíwú nà máa tàṣàbà àmínìwò ibùtìgọ́ àlìfìtìnàtì wábìtìgọ́ àtàhàwílì yìí. Sàtìrí pé torí ó mọ̀ pé alladhina yashtaruna ayati llahi thamana yuharrifuna likalima amma wadi'iha, nìzáwù nìyẹn, kìí ṣe ikhtilaf.
كذا الهات موسى.
Àmọ́mù Máàlìkì ní ẹsẹ̀ báyìí, Ṣáfì ní rárá báyìí láṣẹ al-ikhtilafu àdìní inú.
يا رئيس المعلم.
Òun lànàbí ní ikhtilafu ummati rahama, bẹ́nìkan bá lè ẹnìkan ó dẹ̀.
نحن له.
Àmọ́ controversy nìzáwù ni ìwà ń ṣẹlẹ̀ lásìkò tá a wà yìí. Ó yẹ ká wá mọ kí ni wọ́n ń pè ní nìzáwù. Mọ́báṣu lè awọ́lì nu alimọ́báṣu sáání, òun ni àsìbáàbù ànìzà níyà, causes of religious controversies. Àwọn bọ́báṣu ẹlẹ́ẹ̀kẹta ó mọ̀ wá jẹ́ ṣubúlù ìlàjì ànìzàátì àdìníyà. Mọ́báṣu ẹlẹ́ẹ̀kẹrin ó mọ̀ wá jẹ́ nàmúdèjì case study àwọn ọ̀nà tá nẹ́bí gbà tó fi ṣe hílù àwọn ànìzàátù Àdìníyà tó ṣẹlẹ̀ lásìkò rẹ̀ lára nìsáàtù dìníyà sùlù lìdébíyà.
جزير جريء السبي مفتي قوكدو.
Àmọ́ kò sáyè fún un.
فتاوى تكفي سائلين كما قلنا.
Kódà wọ́n fún topic, kò treat rẹ̀, kì í ṣe pé kò mọ tí ó wí, àsìkò ló lọ.
وآمن خير الناس خلقا وشيمة خليفتنا صافي الفؤاد به الزنا.
Àwọn kan wá ní treat rẹ̀ gẹ́gẹ́ bí fàkíhù, gẹ́gẹ́ bí onífíkíhù tí Kùránì yẹ. Yá ayọ́ alladhina amanu iza darabtum fil haridi falaysa alaykum junahun an taqsuru mina salati in khiftum an yaftinakum alladhina kafaru. Àyà wa wà tún ní at-tafsiru al-qiyasi nínú usulul fiqh, analogical translation láwa fún un. Àwa ní bẹ́ẹ̀ bá ti ń páyà pásíkò lọ́mọ yín lọ́wọ́ lórí topic kan fún yín tẹ́ wàá tìtì rẹ̀ láàbọ̀ tí ò ní sàǹfààní, falaysa alaykum junahun àkùsùrù mina sọ̀láàt, ẹ mú topic míì tí ó sàǹfààní.
وجاء زوزات جميع ألوكته أباه إله العرش عزا ولا أزلا.
Ibi tí mo fẹ́ kó dé lẹ́nu. Mùsítọ̀fà, Mùsítọ̀fà òní
Oníyàjú
tá a dúbò.
Àlá fadila fala kabina.
Èyí tí ọmọ wa jẹ́ topic láàrin ìṣẹ́jú 5, bàbá oníyanjú ni mùdírù orílẹ̀. Mùsítọ̀fà òní
Mustapha oníyàjú
tá a
tàdúbù àlá fadila fala khabina tàdúbù àlá fadila fala.
Bí bàbá oníyanjú bá ní characteristics tó pọ̀, bàbá wa Síngilì ti sọ̀kan fún wa ń bẹ̀. Àmọ́ èyí ẹ rí i pé nínú sígẹ́tù tàfùdí superlative kò sí tó jù lọ. Àwọn tó bá sọ wípé àfùdọ́lù, ẹ rí i pa lò nínú gbólóhùn, a lò nínú gbólóhùn náà pé mùdírù orílẹ̀.
Mùdírù orílẹ̀ Mustapha oníyàjú.
Àlìbáyánù ń bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ yẹn, mùdírù kálímà tẹ́nibọ̀dì lè jẹ́ ni.
Orílẹ̀.
Ẹni tí bá ti àdára tí wọ́n bá fún ní sẹ́sẹ́ pé màá bá wa mójútó òun mùdírù, ó ṣeé ṣe kó jásí pé òun náà ló àṣàṣà kó máa jẹ́ mọ́ àṣìṣù, ó sì ṣeé ṣe kó máa jẹ́ wàkílù, ẹni a ní ó máa bá wa mójútó, wa wá fún ní responsibility ìdára, òun wá ní awálù àwọn ayátù tẹ̀dírísì láàfin máa pè ní mùdírù. Ó wá ṣeé ṣe kó jásí pàjogún bá ní pé àwọn tẹ́ bí wa ni wọ́n dín nígbà tí wọn ò wá sí mọ́, mo wá bọ́ sípò bàbá mi. Mùdírù bàbá oníyanjú wọn mùásísù ni wọn. Mùásísù mi ń bẹ tí ò ní jẹ́ mùdírù, Ọlọ́run fún àmọ́ àwọn ń ti wọn, Ọlọ́run fún wọn dá, wọ́n tún wá mọ̀ ọ́n tó ń bọ̀ mọ́dàmílà mo fẹ́ yanjú ọ̀rọ̀ òun ni torí kẹ́límà mùdírù ní ìṣe aláṣìgbọ́n mi ó tún sọ pé ẹnìkan wọ́n ń bá wí lóde máa yàn án báwọn. So mùdírù àwa ní orílẹ̀ orílẹ̀ pọ̀, àwọn múdàráwù sì pọ̀ ní orílẹ̀, kó má bàa wá jẹ́ ohun tí ó máa jẹ́ áámù wá fi mùsítọ̀fà ṣe kàtàkàsí sùlẹ̀ ámì pẹ̀lú gbogbo múdàráwù lórílẹ̀ ẹni táwa ń wí mùsítọ̀fà ni. Tá a bá tún wá rẹ́ni tí ń jẹ́ mùsítọ̀fà, ọ̀dà tẹ́múyísù ó tún wá oníyanjú.
Mùdírù orílẹ̀.
Mùsítọ̀fà
Oníyànjú.
Sẹ́rí sáà tó wà ń bẹ̀rù, sáà tó wà ń bẹ̀rù, álámù ni. Nítorí tó gbogbo ẹni bá ń jẹ́ Mustapha tó nílé kéwú tó tún wá lé kéwú rẹ̀ ń bẹ ní orílẹ̀, ó dà o. Gbogbo ọmọ oníyanjú tó kéwú lọ́dọ̀ oníyanjú, bóun náà bá ń jẹ́ Mustapha, tá a bá sọ wípé Mustapha oníyanjú, ó tuntun di ámùlù tàhásísù ni muhasọ́sì. Àwọn tó tún jẹ́ àtúwáfẹ́ specialize speciality tí ń bẹ́ẹ̀ láti wá fi sákò pé òun kò ẹyẹ méjì é jẹ́ àṣà. Ẹni ó kọ́kọ́ gbajúmọ̀ ló níyanjú nínú àáfàá, òun là ń wí sá òníyànjú.
مدير orílẹ̀ Mùsùlùmí oníyànjú. تهدبه على فضلا ولا خبلا.
Ó dà bó bá.
لقد أقوى أن أعتز كل اعتزالنا بك المصطفى يا شيخ عسى كذا معنا.
Wàláì lọ́sọ́fì ti ya wèrè nù rin.
مدير orílẹ̀.
Ẹ wá o, orin tẹ ń gbọ́ yìí o, kìí sọ̀rọ̀ ọdún 15 sẹ́yìn o. Èyí tí ọmọ yìí wá kà wọ́n kò sí ń bẹ̀ tẹ́lẹ̀, ó ti ṣe asáré rọ́ náà nù.
لقد
Ó ti fi ní ìsìn.
أن أعتز كل اعتزالنا بك المصطفى يا شيخ حسا كذا معنا بك المصطفى.
Lẹ́sẹ̀kẹsẹ̀ náà lọ́sọ́fì sí ìjọba wa.
شيخ عيسى كذا معنا.
Àmùdírù orílẹ̀.
Orílẹ̀ Mustapha Zaoni Yagi. Tàdúbù.
Ọlọ́run ó ti ṣe mi.
فضلا فلا خبنا. تàdúbù على فضلا فلا خبنا.
Ẹ tí ẹ ibi tí mo fẹ́ wá lọ.
لقد أقوى أن أتزع كل جزاننا بك المصطفى يا شيخ عيسى كذا معنا بك المصطفى يا شيخ عيسى كذا معنا.
Làkọ́dé akọ̀. Bàbá wa gbà sígi ni sàwárí ibi tí mo fẹ́ lọ lára bàbá oníyanjú ni pé àwa mú kẹ̀kẹ́ karasarísìkì kan bẹ ẹ sọmọ́rọ̀, mo wá fẹ́ tú ọ̀rọ̀ náà. Ẹ gbọ́, kí la fi ròyìn bàbá oníyanjú nínú orin náà? Nǹkan yóò ká la fi ròyìn wa. Nǹkan tá a fi ròyìn wọn ni pé tá àdúgbùhù.
أهله فضلا فلا خبنا.
Bàbá tá àdúgbùhù, balaji àgbà bá ní àlè ádàbù fáwọkọ̀lì elimi, ẹ lọ wo applicability rẹ̀ lára bàbá oníyanjú. Bàbá oníyanjú èsì ẹni tí wọ́n ròyìn fáwa, sàbúrí ni wọ́n fáwa, kìí ṣe sàbúgbọ́, sàbúrí ni kéèyàn rí. Kéèyàn bá kéwú tán lọrin, yóò ṣẹ̀ṣẹ̀ tó wá tún lọrin ké. Tá àdúbùhù tálájà àgbà bá ní àlẹ́ ádàbù fáwọkọ̀lì ìlímì, mo ní application ọ̀rọ̀ àwọn ẹ lọ wò lára bàbá oníyanjú, ẹ rí wípé àwọn la fi sífà yẹn ròyìn. A ti ń sọ̀rọ̀ àwọn àáfàá pọ̀pọ̀, a sọ̀rọ̀ alájẹ, a sọ̀rọ̀ bàbá àáfàá àgbà la fi pilẹ̀. Kí la fi sọ pé àáfàá àgbà?
الذي هو عسيس.
Wọ́n á sísù fáńdà làlájẹ àáfàá àgbà. Kí làlájẹ?
للأجيال أذر وبذل وشان.
Alájẹ àgbà nu.
دياري كمالنا مجدد كون الدرس حقا به فقنا.
Mujaddidu. Mújà dídú làlájẹ àgbà. Gbogbo tó bá léwu lójú ọ̀nà kéwú lónìí, alájẹ àgbà ni rìfọ́mà rẹ̀. Alájẹ àgbà ni rìfọ́mà. Gbogbo tó bá wù ó kálukú kó pè mọ́ rẹ̀ lónìí. Kódà kéèyàn sọ wípé nígbà tálájẹ àgbà wá rìfọ́ọ̀mù lè kéwú, àgbà pé rìfọ́mà ni wọ́n, àmọ́ kò sí mọ́tíbáwù lè kéwú, kò sí mustashifa lè kéwú.
Gbogbo eléyìí ẹnìkan náà ó máa gbé, ẹnìkan ló gbé léyìí wá, àmọ́ wàlífàdìlù lèlèmútakọ̀ dínì.
Mùdí èmi lé.
Èyí máa bá bọ̀ wá ó ní tí wọ́n.
Mùsùlùmí bá náà ní yàdí àdúgbò.
Wàsá wàsá ní.
Wàṣẹ́kí sọ̀bí ọ̀láyì.
Bàbá tó bí mi nù ẹlẹ́kẹta nù.
Khalifati. Wọ́n sí ilé àjídáde iná bí ìsirínà.
Sírù lílì àjìdáàdì, gbogbo ibi tọ́lọ̀ ń ṣe fàlàjì àgbà ní àgbà alájì àgbà alájì àgbà tòní, alájì àgbà tòní, orí wọn ló ti bẹ̀rẹ̀. Ọba àlọ́rí ló sì ní ẹ má pè wọ́n lálẹ́fà mọ́, alájì àgbà lánàá náà ní tòní. Àwọn ni wọ́n kọ́kọ́, kódà alájì àgbà èkú tí wọ́n ti fún wọn ní khalifa. Wọ́n wá di mufti lẹ́yìn bàbá la fi pè àwọn ní sí ẹlẹ́kẹ̀rin.
Àbúrò Salahuddin.
Bàbá lè lánàá.
Jìnnà bí mísìlì.
Ee.
Lùkúlé yàrá tẹ́ fàyè máa yùjìbù kọ́nà.
Kò sí irú èdè táwọn ò gbọ́ táàsì rẹ lómi tó gbọ́ ẹ̀rí mọ́.
Kàtàlẹ́ áàtù Musa.
Gbogbo sífà tí ń bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan, kò sẹ́ni ó nírú ẹ̀ o. Ẹ wí ẹni ó nírú ń tá àfa àgbà ní. Bẹ́ẹ̀ yẹn bá lóun mọ kéwú bí àfa àgbà, só lọ́mọ kéwú bí àfa àgbà. Ó dáa dákọ̀ ọmọ kéwú rẹ tó parí Kùránì lọ́mọdún 15 bí Àlàjì àgbà lọ́dọ̀ àfa àgbà.
Kàtàlẹ́ áàtù Musa.
Tó bá jásí pé o bá rí bí Àlàjì àgbà ṣe tó jásí wípé ńjọ́ tó le táwọn Àlàjì àgbà wá tiẹ̀ ò ṣe wá ńgbà náà. Ńjọ́ tó le làlájì àgbà, Àlàjì àgbà ló sọ gbogbo kéwú dìrọ̀rùn. Tábà sọ pé akọ́dà gbogbo ibi tí bàbá mi dé ni mo dé, ṣé bàbá rẹ ó joyè tí bàbá, ṣé bàbá rẹ kọ́kọ́ joyè lúnà? Sírù lílì àjìdáàdì.
Iná bí ìsirà.
Àbúná Sọláhùdíìnì.
Iná bí mísìlì.
Ẹtún mẹ́ni tó ní fáàmù lóga tó lè sọ gbogbo èdè bí bàbá lè la.
Lùkúlé yàrá tẹ́ fàyè máa yùjìbù kọ́nà.
Ẹlẹ́ka.
Áàtù Musa.
Bàbá lé alọ́ mátànù.
Bẹ́ẹ̀ المعلمين إن له من ربه الموت للعون.
Àwọn làáfà bàbá àmọ́mú àgbà nílùú Ìlọrin. Bàbá àmọ́mú àgbà nílùú Ìlọrin, àwọn làáfà wọn.
كذلك موسى ذو الرئيس المعلمين.
Bàbá mi ọ̀gàn, àwọn làáfà wọn.
إن له
Bàbá oníyanjú, àwọn làáfà wọn.
العون.
Ẹ àwọn ẹ wọ́n lè wá sọ yìí pé kílẹ̀ ní kílẹ̀ lálọ́ mọ́tà pírọ́dọ̀tì táwọn gan ní lábẹ́ àfa wọn. Tí e bá ṣe pé àwọn bàbá yẹn ní ládàbí tí wọ́n fi ń pa àwọn ọmọ kéwù wọn mọ́ àáfà wọn. Bí bàbá wa ṣe àgbáyé ṣe tó wọ́n gba wájú bàbá ilé alómọ́tà kọjá.
جزيرا جميل الصدر.
Mùfùtí.
مفتي أبوك.
Ọmọ kéwú tó kọ́kọ́ dépò àfa rẹ̀ nínú ìsírì, ọmọ kéwú tó kọ́kọ́ dépò àfa rẹ̀ tí ò lẹ́ni ó ṣáájú ẹ̀.
فتراه تكفي سائلنا كما كله وآمد خير الناس خلقا وشيمة.
Khairu. Àlífà tànánu kò ní jẹ, kò lẹ́ni tí ó jẹ jẹ, ẹ má fún un lóye o.
صوف الفؤاد بإذنه.
Báwọn ṣe gbajúmọ̀ tó níbi èbóhùn, ta ló mọ̀ pàràbíkì ni wọ́n ṣe.
يلي أبي الكتاب.
Abudu Rashid.
رشيد من يقيم الوضع بصرا وفي سلك بيافرا.
Sójà nù.
شبيه أبي ذاك سلطان عصرنا.
Bàbá wa Sùlìtọ́nù àkọ́kọ́ àlífà làjẹ́ àgbà, mo gbẹ́nu mo fi sọ.
أبي
Ń bọ̀, ṣe sùúrù. Alájẹ́ àgbà ń bẹ láyé, bàbá sì ní máa lèkó. Bàbá tó bí mi ò jòkó lórí ìlàfà làjẹ́ àgbà lẹ́kọ̀ọ́. Bàbá wa Sùlìtọ́nù làlájẹ́ àgbà fà pé èyí tá a ṣe ní Èkó tó lẹ́yìn 85 years tá a fi ṣe wá sí, ẹ̀yin ọmọ ẹ wá máa lọ ṣèyókù, ta ni ó wàá lọ? Sùlìtọ́nù, ìwọ máa lọ. Bàbá ò wá sí mọ́, gbogbo àwọn ọmọ wa, bàbá wa ló fi ọ́ bẹ́ẹ̀ máa bá a lọ.
أديري في القرآن.
Bẹ́ẹ̀ bá gbọ́ wá sí Alájí Sultan, bàbá wa Sultan Mufasiri, tẹ́ ẹ̀ bá rí fídíò Alájí àgbà lẹ́rù pé wọ́n ṣe wá sí.
نال لا شأن وشيك.
Bàbá wa oníyanjú, bàbá wa sìn, àbí mo parọ́ ni?
وشيك.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọn máa fi ṣe nǹkan wọn.
وشيك.
Wọ́n sì wọ́n ní àfíjọ́ Alájí àgbà púpọ̀.
وشيك.
Ẹ múrù rẹ̀ wá.
وشيخ كالفي آمد سر إنه
Oní bàbá wa aláyé nù kọ̀dírù.
فكاي مثله شخص في المعنى.
Wọ́n kálukú wá dẹni tí ń ṣe késẹ́ẹ̀tì, ń ṣe kùránì sínú késẹ́ẹ̀tì táǹsájú orin bàbá aláyé.
Àgbáyé. أمين الله مرشد قومنا فصيح حبيب نال في أسره يمنى.
Wọ́n wá sí àgbáyé nù.
فصيح حبيب نال في أسره يمنى.
Àwọn òlẹ́lò ní àfàlájì àgbà, gbogbo tó jẹ́ láyé àlàjì àgbà ni.
وجامع ذات الجميل olùkadé.
Súnsáwọ́tì. Ẹni ó kọ́kọ́ jánásì tó sì fi há kùránì, bàbá Olúkadé ni. Kùránì tí gbogbo yín há tẹ̀ wá ń tẹ̀ mú lọ́kọ̀ọ́ kúndùn tẹ̀ fi pawó lónìí, ẹ̀wọ̀ ọdún tàlàjì àgbà ti há.
حباه الإله العرش عزا ولا أزنا.
Ọmọ kéwú jánásì débi kó sì fi há kùránì.
مدير orílẹ̀.
Ibi tí wọ́n lọ Mùsítọ́fà.
Mùsítọ́fà záàrò ní yẹ̀dí.
Táà dúbùhú.
Tààdùbùhù àlà fadla fàlà khabna. Tààdùbùhù àlà fadla fàlà khabna.
Ẹ wá rí i pé láti gbà tá a ti ń bọ̀, a lọ sí gàtù tàfùdíìlì. Ọ̀dọ̀ bàbá oníyanjú láti kọ́kọ́ lọ sí gàtù tàfùdíìlì. A ní mùdírù orílẹ̀ Mùsítọ́fà zá oníyanjú tá a dúbù àhàláwù fadìlà wàlá xabùnà.
Mùdírù orílẹ̀.
Èé ṣe àwọn Brazil, èé ṣe tá a fi wá lò ó, ìtòdí á lò ní wípé àlè ádàbù tájù lè ílímì wàzínà tùhú.
Mùdírù.
Èyí wù náà nígbà tí mo ti wí nǹkan mi ò wí ni.
لقد أبقى أن اعتز كل اعتزازنا.
Owó tó gbà fẹ́ jẹ́ kò jẹ́ lè fọ́lọ̀ mi mọ́.
بك المصطفى يا شيخ إذا كذا معنا.
Forílẹ̀ díẹ̀, forílẹ̀ díẹ̀.
Okay.
Mo fẹ́ ṣe tẹ̀fùsírù tá àdúbùhù. Tá àdúbùhù yẹn wá ní wípé àlè ádàbù.
تاج العلم وزينته.
Tájù lè ílímì wàzínà tùhú. Gbogbo ẹni ó bá nímọ̀ láyé, bó o bá ní àlè ílímù fọ́nkọ̀lì àdábì. Ṣèyítánì nímọ̀ kò ní ládàbí Ló fi parun.
لا إله إلا الله.
Àlè ádàbù fọ́nkọ̀lì ílímì, torí pé àlè ádàbù tájù lè ílímì wàzínàtù.
وزينته.
Gbogbo ẹni ó bá ní ládàbí tó bá jẹ́ álímù onímí yóò jẹ́ ni ó jẹ́ aládé, yóò sì jẹ́ lọ́ṣọ̀ọ́.
ومفتاح القلوب.
Wà mìfìtáwùl kùlù.
ومحبته.
Bàbá, àlè ádàbù mìfìtáwùl kùlù, ládàbí ló ṣílẹ̀kùn. Èèyàn mélòó ló kù lẹ́kọ̀ọ́? Ńjọ́ tí bàbá oníyanjú dálé kéwúlẹ̀ lẹ́kọ̀ọ́, bàbá tó bí mi wọ́n sọ, ojú wọn ni wọ́n sì ti sọ. Wọ́n láwọn èèyàn wá lọ báwọn alájẹ́ àgbà pé ah, oníyanjú náà tún dálé kéwúlẹ̀, ó fẹ́ fi tako tiyín ni. Wọ́n ní bàbá wa dákẹ́. Ńjọ́ tí bàbá wa lè kó ẹ̀ tí wọ́n lọ Cairo, tí wọ́n wá dé sẹ́kọ̀ọ́, ẹ̀yin lẹ wá lọ pàdé wọn. Bẹ́ẹ̀ ni sà, iná mo fi sọ pé ẹ̀yin lẹ wá lọ pàdé wọn. Wọ́n ní jọ̀hún ni bàbá wa fèsì pé ńjọ́ tẹ́ ẹ ló wá dà á lẹ̀, tá a bá ní ó parẹ́ ni ẹ̀yẹ tá a rí lónìí, ta ni ó sì fún wa sáàkà àwọn ọmọ wa láti lọ ni.
فمن فاته الأدب ضاع علمه.
Wà máa ń fà tàwúlé àdábù dọ́ àìlìmùhù. Ẹni tí ò bá ti nímọ̀, tí ò bá ní ládàbí, gbogbo bímọ rẹ bá ṣe lè wù kó pọ̀ tó, dọ́ àìlìmùhù, ìmọ̀ rẹ̀ ó sì ṣòfò.
ومن تعلى به ارتفع قدره.
Wà máa ń tàhálà bíi àhàláwù náà nù. Wà máa ń tàhálà bíi ìrìtàfà àkọ́dàrú. Téèyàn bá wá mú ládàbí tó fi ṣọ̀ṣọ́, ìrìtàfà àkọ́dàrú yóò wá gà.
فالأدب أصل الأخلاق وجوهر الإنسان.
Al-adabu aslu al-akhlaqi wa jawhari al-insan.
أبقاكم الله.
Gbogbo ìwà láyé tí ò bá ti sí ládàbí mẹ́, èyí ó kíyàn, wọ́n sì ló ní ládàbí. Ha, ọmọ náà ní ládàbí púpọ̀, ó lè kíyàn. Bàbá oníyangí kò sálàjì àgbà mọ́. Tábà wá wálé iléyá tí wọ́n jọ lòde pẹ̀lú àwọn bàbá tó bí wa, ẹ̀dá kan àga ń bẹ́lẹ̀, wọ́n wá jòkó lẹ̀lẹ̀. Wọ́n tún wá ń jáná sí, táwọn ajáná sí ń bẹ́fà.
Àkèyí ìkẹ́kọ̀ọ́ tí ì ṣe o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o ní dáadáa. Ládàbí ni ò sí mọ́ lára àwọn ọmọ àfáà làwọn ọmọ kéwú fi ń kẹ́yìn sí wọn. Ládàbí ni ò sí lára àfáà sẹ́ làwọn ọmọ kéwú ò fi rí wọn mọ́. Bọ́mọ kéwú bá, bọ́mọ àfáà bá ṣe báyìí tó ní pé kìnnìkan, àwọn ọmọ kéwú padà wá sọ fún wọn pé akéwú lọ́dọ̀ yín ni o, a lè sanwó ní kéwú.
ومن تخلق به ساد.
Wà máa ń tàkálàkọ̀ bíi tàkálàkọ̀ bíi àdábì sáádà, yóò wá sórí sáádà yasidu, yóò sóríire sáádà, yóò jẹni tí ó máa ṣáájú.
ومن حرمه بعد.
Wà máa ń hùrímàhù báàdà, bó o bá ti ní kí ni ní ebi ọ̀fẹ́ ṣe ládàbí hun ládàbí kí ni a báàdà ó parẹ́ ni.
وإن بجميع العلم تأتي فمرحبا.
Láti Kí á parí rẹ̀ pẹ̀lú orin àáfàá wa ní oníyẹgí.
أنا الأدبي.
Orin oníyẹgí nìyẹn.
والآداب فاقت جميع العلم
Jẹ̀mí àlè mẹ́làwì wà sọ́rí fún jẹ̀mí àlè
من نحو وصرف.
Subhana rabbika.
Làkọ́díjà kọlẹ̀ ìlà àfikún ọba wa gbà wa alájí àgbà. Èyí tí bàbá ṣe, bàbá ni wọ́n ní o. Èyí tí bàbá ṣe, ọlọ́mọdé oṣù ajá ṣe wà fún wa o.
Àmín.
Ọba tó bá wa sọ wọn débì yìí.